Hello, sir.
Hello.
Yes, sir.
Bàbá Gbàgede.
Sir, mo wà pẹ̀lú yín, sir.
Ah, ṣé live lẹ́wà ni?
Bẹ́ẹ̀ ni, live ni o.
Ah, ó dáa o. Ah, àti Texas làwa ti ń pè ní Amẹ́ríkà o.
Ok, gbogbo ará Houston ńkọ́?
Ah, àlàáfíà ni o, àlàáfíà ni o. Ah, mo jẹ́ èèyàn kan tó máa ń follow program yìí for a very long time.
Ok, sir.
So recently mo ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nípa woman yìí. As a matter of fact, mo ti ń follow woman yìí. Mo ti ń follow woman yìí ti pẹ́. And ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé nígbà tí èèyàn fẹ́ gba odidi country tó ń declare, tó ní kẹ́ reclaim, tó tún ń parọ́ pé òun fẹ́ ránṣọ sójà. Ẹ jọ, ṣé àwọn tó ń bá wí, ṣé dìdìrì ni wọ́n ni? Torí èmi ò mọ ogunlọ́gọ̀ èèyàn tí èèyàn kan dẹ̀ jókòó síbi kan tó ń parọ́ fún yín, tó ń dá declare.
Tó dẹ̀ ń gbowó, tó ń gbowó ribiribi.
Tó ní kẹ́ lọ máa mú òkà kẹ́ máa fi gbá àwọn èèyàn. Ah, so ẹ ṣe púpọ̀ pé ẹ tiẹ̀ ń sí àwọn èèyàn létí, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó ti gbọ́ program yín tí mo ti send àwọn program yín sí through YouTube, tó ti wò ó, tó dẹ̀ ti change mind wọn. So it's just a very mo kàn ń commend yín fún iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe. Èmi ò mọ bí àwọn èèyàn ṣe jẹ́ ẹ̀gọ̀ tí èèyàn kan máa wá. Gbogbo àwọn tí wọ́n mú lẹ́sìn, ẹjọ́, èèyàn mélòó ni ìyá Onídìrí àbí náà pè, èèyàn mélòó ló ti gbà sílẹ̀ nu wọn?
Gbà sílẹ̀ kẹ̀? Ṣé ẹ̀gbọ́n tó wí ni? Ó ní kó normal kí wọ́n mú wọn.
Bẹ́ẹ̀ ni, oníṣègùn náà ti ń múyàn tó bá ń ṣe gbàgbà ìjàgbàgbà, ó yẹ kán mú. Kí ló tó òun ò yọjú wá? Ẹ́ ṣe báwọn kan ló wà ní Kútọ́nù bẹ̀ yẹn tí wọ́n ń sá fún ẹ̀mí wọn? Ṣe báwọn kan nìyẹn? Kí ló tó òun ò yọjú? Kí ló tí òun ò wá yọjú kọ́ wá mọ́ òun? Ó wá ń ti àwọn ọmọ ọlọ́mọ, òun tì wọ́n. Ẹ̀ ń sọ fáwọn kan pé àwọn kan máa gba Adeleke kó máa múra, Dàpọ̀ Abíọ́lá ẹlẹ́gùn kó náà máa múra, àwọn ti ń ránṣọ, àwọn ti ní sípò yìí. So ẹnu kan wá ń yà mí pé àwọn Yorùbá wa náà dẹ̀ wá ń tẹ̀lé, ẹ wá ń dá owó, ẹ̀ ń dá sínú àkáǹtì ẹ̀. So ẹ wò, ẹ máa ṣáà máa bá ṣí àwọn èèyàn wa létí. Fídíò yìí, èmi máa ń send ẹ̀ lórí YouTube gan. Mo subscribe ní Texas tí mo wà, mo máa ń send ẹ̀ lórí àwọn ọ̀rẹ́ mi bí ni pé ẹ wo kíní, ẹ wò.
Ẹ ṣé gan sir, ṣe àdúpẹ́ o.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣáà, mo ní kí n ṣáà kí yín lè nítorí kí first time tí màá kọ́kọ́ pè yín náà ni mo ń wo live program yẹn lọ́wọ́. Mo kàn mo wà bí iṣẹ́ torí ilé mo ti ń ṣiṣẹ́, mo ṣe tàn báyìí, mo rí à bàbá Gbàgede wà ní ijó yín yẹn lẹ̀ rí. Ìyàwó mi ní àyè máa láti kọ́ òun níjó yẹn o. Àjọ ń wo ọmọ bí ni, àjọ ń wò lánàá, ó ní, "Ah, this man is dancing so good." Mo ní yes, àpàlà ló ń gbọ́ yẹn. So
Ẹ sọ fún wọn pé Ẹ sọ fún wọn pé tọ́ bá fẹ́ kí wá kó àwọn kan sá send invitation down.
ó ní ẹ máa kọ́ òun ní ijó. Bẹ́ẹ̀ni.
Tọ́ bá ti send invitation wá.
Ẹ màá send the personal number mi sí yín, ó dẹ̀ pé ẹ̀kẹ́ lè rí náà, màá message.
No problem, no problem, no problem. Ẹ ṣé sir, thank you very much. Yes sir, yes sir.
Ó dá Yes sir.
Okay o, yes sir. Ẹ má. Hello.
Hello, sir.
Yes, sir.
Bàbá Gbàgede.
Ẹ
Ẹ lẹ sá. Ẹ kú iṣẹ́ ìlú sá.
Àwa ni, yes sir.
Kò ní sú yín, kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àbí o. Ẹ gbọ́, ṣé ẹ wò wá live sísìn báyìí?
Mo wò yín live.
Live nísinsìnyí? Ẹ ok.
Láti London.
Ok, á jẹ́ mo ti wà live padà nìyẹn. Ok sir. Ṣe bá gbọ́, ẹ gbọ́ nǹkan tá à ń discuss.
Èmi ìgbà kan inú mi dùn tó jẹ́ pé nǹkan tẹ́ ẹ ṣe nípa ọ̀rọ̀ Onítìrí yẹn àti bàbá Bánjí. Ṣe mọ̀ fún gbàtọ́rọ̀ yìí kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ẹ ń wádìí òótọ́ láti di òótọ́ mú. Kí ló ṣẹlẹ̀ láàrin bàbá àti ìyá yìí tó fi gbé bẹ̀? Èmi ni mo pè yín, ẹ bá rántí, èmi ni mo pè yín tí mo sọ fún yín pé ọmọ bíbí Adó Èkìtì ni mí, pé àdúgbò kan náà ti jọ bí èmi àti bàbá
Ok, mo ti rántí.
Mo ti rántí.
Pé bàbá yẹn kó lóòótọ́ ni pé ìyá Onítìrí ni ọ̀rọ̀ ẹ̀ òye wa ńgbà tó ti kó sí wa láàárín. Tẹ bá rántí dáadáa.
Mo ti rántí yín sẹ́.
Mo ń sọ ìtàn yẹn fún yín.
Mo ti rántí, mo ti rántí yín.
Bá bàbá ṣe yìí pé torí pé wọ́n wà nínú ẹgbẹ́. Ẹ wo ẹjọ́, ṣé inú ẹgbẹ́ kọ́ ni ìyá yẹn wà pẹ̀lú àwọn tí ó yẹ kó rí burúkú tó ń jẹ́ kiri lọ́dọ̀ wọn bẹ̀? Ṣé inú ẹgbẹ́ kọ́ ni wọ́n wà mẹ́? Ẹ wo awareness tẹ́ ẹ ṣe fún wa yìí, ó tó nǹkan lọ́tọ̀. Ṣé láwọn tó tí wọn ò là tó wà mẹ́ yẹn, ojú wọn á là tó bá yá.
Àmín.
Nítorí ṣẹ́rí èmi tí mo wà bí ètò, tẹ bá rántí dáadáa, èmi ni Prince Túndé Adébólú, mo máa ń kọ comment sórí kíní yín dáadáa. Ọ̀rọ̀ tí mo dẹ̀ máa ń sọ, ó máa ń ní kìmínú gidi torí ìyá yẹn. Èmi gan fúnra mi mo mí yẹn, Ọlọ́run ló ní kí n má lè rí tó. Ṣé wá rí ibi tọ́rọ̀ dé? Ẹjọ́ torí Ọlọ́run. Ṣé rí náà phone number ìyá yẹn àti ibi tó ń gbé, a ní láti wà kàn. Ó jẹ́ pé ká dá owó, èmi gan bá wọn dá owó sí kán fi trace ibi tó bá wà. Because gbogbo ọwọ́ tó ń gbé, ẹsẹ̀ tó ń gbé yìí, nǹkan tó fẹ́ fi kó bára wọn ni láì ṣe àwa táwa ta dúró lórí Yorùbá Nation. Àkóbá ni wọ́n ń wá sí pẹ̀lú gbogbo wọn fẹ́ lọ gba ìjọba kan wọn. Wọ́n ti ẹ̀dánwò náà kán wá rí ilé kán rí bó ṣe máa rí fún wọn bẹ̀. Wọ́n ti ẹ̀ wọ́n kò sí nǹkan kan, wọ́n ti lulẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe bí àṣà yín pé wọ́n ti lulẹ̀, wọ́n ti lulẹ̀. Kò sí nǹkan kan tí Onítìrí lè fi ṣe. Wàhálà ló kàn ń wọ́nà láti wá sí àwa tá a sì wà nínú Yorùbá Nation yìí àti sọ́run bàbá Bánjí àti sọ́run Ìgbòho wá nǹkan tó fẹ́ dálẹ̀ nìyẹn. Ṣé ẹni níwájú Ọlọ́run àtẹ̀yìn máa sọ kọ́kọ́ fún yín lẹ́yìn? Ṣé lọ́jọ́ tí mo kọ ọ̀rọ̀ burúkú kan nípa ẹ̀ sí orí prógrámù yín? Mo dárúkọ Onítìrí, mo dárúkọ Black Lion, mo dárúkọ gbogbo wọn sí. Lálẹ́ ọjọ́ yẹn nígbà tí màá sùn níwájú Ọlọ́run àtẹ̀yàn, ṣé mo kọ́ mo lálàá, mo rí àwọn èèyàn ẹni burúkú yìí, mi ò rí ejò tó ní ìbò lórí rí. Ejò yẹn dúdú fàfàfàfà ni tó dẹ̀ ń fàyàfà tó ń bọ̀, ó fẹ́ wá bá mi. Ẹnì kò kúkú mọ́ pé èèyàn kan tẹ́lẹ̀ gan jẹ́ fúnra rẹ̀, àwọn fọmọ rẹ̀ kọ̀ rẹ̀. Ó wọlé wá, òun náà ó fara gbà. Ó lọ, mo ń lọ, ṣé wọ́n ti dán wò kán tún wá padà wá. Mo ń retí ẹ̀kọ́ padà wá, kò ní jáde mọ́ láyé.
Ọlọ́jẹ̀ wá, olóòjẹ́ padà wá mọ́.
Ó fàyàfà báyìí, ó fàyàfà nílẹ̀ ilẹ̀ ejò yẹn. Tẹ bá ní ejò yẹn, ejò yẹn dúdú ní èrò ejò dúdú ẹ̀yàn rí. Ó dúdú, ejò yẹn dúdú fáfáfá. Ó wá ní ìhó méjì lórí. Lóde ń bọ̀, ló ń bọ̀ gàràgàràgà. Kí ni nǹkan tó wà lọ́wọ́ mi báyìí, mo kàn là mọ́ àtòun àti ìhó tó wà lórí ẹ̀yẹn ni. Ó ṣe disappear ní ẹni kẹtẹrẹ ní mi lọ gbà. Mo ní pẹpẹ inú ilé mi tí mo fi ń ṣàdúrà. Tó ká àárín ìdí pẹpẹ ni. Báwo ló ṣe fa ọ̀nà owó ló fẹ́ gbé gbà? Èmi mo dẹ̀ tún dúró lé gidi kan torí ibi tí mo ti wá kò ṣe ibi kan téèyàn lè sọ pé òun lè rẹ́ni jẹ lórí agbára kan tí ò ní mi. Agbára tí ò bá ti ṣe tòtítọ́ kò lè lágbára lórí ẹ, kò lè lágbára lórí mi. Ìyá yẹn ẹni burúkú ni, èèyàn burúkú ni tẹ̀lé àkóbá tó fẹ́ kó yẹn, àwọn ara wọn tọ́jọ́ kóra wọn jọ yẹn lọ́jọ́ máa wọnú ìgbèkùn ayé, tọ́jọ́ máa wọnú wàhálà yẹn.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Bàbá gbàgede ní kankan ò ní ṣe yín o, tílé tọ̀nàtọ̀nà a máa rí yín bá.
Àmín o.
Ẹ ṣé gan ni sà.
Yes sir. Àwọn ará wọn ti wà lórí line o, wọ́n ti wà lórí platform o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní Ganiu, Ganiu Abdulwasiu. O ṣé o, bá ń wáṣẹ́ mi, mò ń wáṣẹ́ o, tó bá ríṣẹ́ mi fún mi. Ó ti ń sọ síbẹ̀, bàbá wákà irọ́ parọ́ fúnrọ́ wákàtí. Orí gbogbo yín ti gbálẹ̀, orí gbogbo yín ó ti gbálẹ̀ dànù. Gbogbo ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé yìí Onídìrí, tẹ̀ǹtẹ̀lé Dúpẹ́ Dagboru, ẹ Dúpẹ́ Màdàrú, à ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́. Inú mi dùn pa tí ń ráwọn tó kúrò lẹ́yìn ẹ̀ tán ti ń pè wọlé sí. Inú mi dùn. Hello.
Hello.
Yes sir. Hello.
Hello sir, bàbá gbàgede mà.
Sir.
Ẹ kú ètò. Ẹ kú ètò sir.
Yes sir. Yes sir.
Hello.
Mo ń dá yín lóhùn o.
Yà ṣe ń gbà, ok. Mo ṣe mo já orí program mo já sí báyìí.
Live lẹ́wà, live.
Sà. Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ ní ṣàṣetì o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ọwọ́ ò ní ká yín.
Àmín o. Àmín.
Ẹ nípa ọ̀rọ̀ tí ẹ ń sọ lọ́wọ́ ni mo kàn ní kí n dá sí. Ẹ kẹ́rí àwọn tí ó ń tẹ̀lé ìyá onírọ́ yìí, àtorí ẹni tó bá ti gọ̀, Ọlọ́run má jẹ́ ó gbọ́n.
Àmín o.
So that ẹni tó gbọ́n á lè máa rí nǹkan fi panu.
A lè máa rí nǹkan tún jẹ.
So and if you start, yeah, eléyìí tó ń tán sọ pé yóò yẹ kó rí bẹ́ẹ̀ àbí mi mọ orúkọ tó ń pè is a stark she's a stark illiterate, kò sí nǹkan tó mọ̀. So àtàwọn kan bẹ́ẹ̀ náà tó jẹ́ àwọn fàtàwáwù wọn tó ń tẹ̀lé wọn, wọn ò lè gbọ́n títí tí Jésù á fi dé. Àwọn mi tí irú òmùgọ̀ bí mi tí kéèyàn gan ara èèyàn tó kàwé bẹ́ẹ̀ tó jẹ́ pé orí ẹ̀ tiẹ̀ máa pé pé kí ni, ṣé kí ni yìí possible, ṣó possible? So àwọn bàbá wa Akíntóyè tó ń bú wa, Olóyè Sunday Igboho tó ń bú àwọn yẹn, ò wọn ò wà pàtó nǹkan táwọn ọ̀dẹ̀ wọ̀nyí ń ṣe kiri, àwọn ẹ̀sìn tó ń ṣe kiri wọ̀nyí jẹ́ wọn ò kò sí téèyàn bá ń ṣe kó wà lọ́nà struggle àwọn kan eléyìí tó ju eléyìí gan máa wá. So ẹ máa gbọ́rọ̀ bàbá tó bá wá sórí kínní, well articulate, ẹ bá wo àwọn ọ̀rọ̀ tó máa sọ orí tó àwọn side attraction wọn ò ní túmọ̀ sí. Tó wà lọ́pọlọ àwọn yẹn yàtọ̀ sí nǹkan táwọn ọ̀dẹ̀, àwọn riffraffs wọn ń bá kiri wọn. And this woman, education tó níyẹn ló kàn fi ń kó àwọn wọ̀nyí, àwọn ọ̀dẹ̀ wọ̀nyí, àwọn mùmú tó mọ nǹkan tó ń ṣe. Ṣé bọ́n ṣe ń gba orí èèyàn fẹ́ gba local government, èèyàn fẹ́ gba local government, ṣé èèyàn kan lákàn dúró síbi kan màá wo pro àwọn títí títí màá rẹ́rìn pé ṣé ọ̀dẹ̀ làwọn, ṣé àwọn ilé ìwòkàn ronú ni? Òun ti yan ẹgbẹ́ chief of staff,
Wákàtí 6, wákàtí 7, 6 hours, 7 hours, mọ́ ṣe é ṣe nìyẹn.
òun ti yan chief of staff, òun ti yan. Bí èèyàn ò bá gbọ̀n torí ẹ ti dàrú pátápátá, kò yẹ kó mọ̀ pé ṣé ìlú, odidi ìlú ńlá, odidi ìlú ńlá, wọn fẹ́ gbà ló èèyàn kan á kàn wà níbì kan tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ rí rí, tí ò kàn ẹ̀ jọjọ meet one on one. Kí ni position ẹ̀? Báwo ló ṣe jẹ́?
Ah, ó ní president, ó ní president Yorùbá Nation báyìí.
Àá lòun yan eléyìí, òun ti ṣe eléyìí. Ọ̀nà mo tún gbọ́ pé ọ̀nà ń lobby position lọ́dọ̀ ẹ̀, ọ̀nà ń lobby position lọ́dọ̀ ọ̀rọ̀ Yorùbá ó pé wọ́n ní Ọlọ́run má jẹ́ kí ẹni tó gọ̀ kó gbọ́n, because ẹni tí ẹni tó lọ́gbọ́n kó lè máa rí nǹkan panu òun ló ń ṣẹlẹ̀ sáwọn tẹ́ ẹ.
Lọ́dọọdún pé onídìrí. Ẹ gbọ́ báyìí.
And one after the other, gbogbo wọn máa fade, wọ́n máa fade dànù bí aṣọ tó ti gbó ní kò it's a matter of time.
Láìpẹ́, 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 láìpẹ́ yìí.
So kò ń ṣe nǹkan tó yẹ tó kàn fi bẹ́ẹ̀ máa ẹ rí bàbá ẹ sì bẹ́ẹ̀ gbọ́ latest tí bàbá sọ.
Yes.
Bàbá ò ní, ó ní kò sí nǹkan tó ń kò sí outside attraction kankan tó lè jẹ́ kóun sọ pé ọ̀rọ̀ nǹkan tóun gbé dání lówó ni bàbá wà dá sí ìjà bí orúkọ àbí kíni kò tí ì lórúkọ.
I don't know. Kò yé mi o.
Kò tí ì lórúkọ. Èèyàn tó jẹ́ pé Ọlọ́run ti build fúnra ẹ̀ láti ilẹ̀ títí di èjì tó wà yìí, ó sì relevant. Ẹnìkan wá dé, ẹni tó pera ẹ̀ níyàwó Abíọ́lá, ṣé ìyàwó Abíọ́lá gan ni? Àbí bàbá ń gbà yẹn tó wà ìgbọ́n jayé kiri ní ara àwọn tọkànfẹ̀gbẹ́ pé kọ́kọ́ máa bá lò gbà lé wọn ò lé, is not recognized wife to Abíọ́lá. So gbogbo wa ní àwọn kan yẹn, gbogbo ẹ̀ ló yí àwọn èèyàn, àwọn tí ò bá ti gbọ́n nìkan ló sì máa wà lẹ́yìn ẹ̀ lára tẹ́lẹ̀, and wọ́n máa fade, wọ́n máa fade dànù nìkan. It's a matter of time. So mo kí yín, ẹ kúṣẹ́ bàbá Gbàgede Ìmọ̀, Ọlọ́run yín lọ́wọ́.
Yes, sir. Yes, sir.
Ẹ má relent and you will see what God will do for you.
Yes, sir.
You are doing well.
Amen. Thank you, sir.
Thank you very much, sir.
Yes, sir. Tó ẹ ṣé o, ẹ̀yin tí yẹ ń pè wọlé lórí landline, ẹ má pa, ẹ má bínú torí Ọlọ́run. Ṣe bẹ́yìn náà ń wo program yìí live? Bẹ́yìn kan bá ti ń pè lọ́wọ́, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀ tán káwa tó pè wọlé. Tá a bá ń ṣe bẹ́ẹ̀ torí kẹ́ ẹ lè pè wọlé. In fact, special request làwọn èèyàn request lẹ́ni pé àwọn fẹ́ bá mi, àwọn fẹ́ sọ̀rọ̀ lórí live program kí n wá ni mo ṣe mọ̀ọ́mọ̀ ṣe live program. Mo ti ṣe léyìí ti pẹ́ gan-an. In fact, ti lé lọ́dún kan tí mo ti ṣe live báyìí, lẹ́yìn pé bóyá aláwọn tó fẹ́ ṣe program live tán wá advertise. So but demand yẹn pọ̀, òun ló ṣe jẹ́ kí n sọ pé okay, let me come live today, kẹ́yìn èèyàn lè pè wọlé kẹ́ sọ tinú yín. But tẹ́ bá ti rí tẹ́nìkan ti ń pè lọ́wọ́ lórí WhatsApp, kí landline ṣe sùúrù.
Tí landline bá rí pé WhatsApp ń pè lọ́wọ́ ẹ̀, kí tí WhatsApp bá rí pé landline pè lọ́wọ́, kí WhatsApp náà ṣe sùúrù. Ìyẹn la lè fi kó má di pé àwọn àbádàn kọ̀lẹ̀ nìkan. So line méjèèjì ti free báyìí, ká pè wọlé. Ẹni bá kọ́ pè wọlé náà la máa gbé. Well, tó bá jẹ́ kí a parí ẹ̀ báyìí, ó dà pé gbogbo ẹni tó ń wò mí ni wọ́n ti sọ nǹkan tó wà nínú wọn tán. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀. Ẹ ṣé o, ẹ ṣé. Ọlọ́run ò ní dójú ti gbogbo wa. Nǹkan tí mo kàn mọ̀ ni pé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òdodo máa bá a. Ẹyọ kan yẹn dá mi lójú, bí irọ́ tó bá lọ fún odindi 20 ọdún, òdodo máa padà bájọ́ kan, tó jẹ́ pé ẹni parọ́ yẹn gan tó ti rò pé òun ti di champion, á wá wà nù tìjú. Ohun tó yé gbogbo ayé ni pé irọ́ ni àwọn tí wọ́n pera wọn ní òmìnira 2022 rọ́nà pa. Nítorí wọ́n yà mí lẹ́nu láti àná nísìn, wọn ò tún wá lómi ìnira mọ́ láti jẹta, wọn ò lómi ìnira mọ́. Ohun tó dẹ̀ kù tán ló ń sìn, Yorùbá Nation náà tún pera wọn báyìí. Definitely these people target Yorùbá Nation. Wọ́n fẹ́ kí government kó proscribe nǹkan tá à ń ṣe. Hello ma, yìí ni last caller lẹ́nìí.
Hello.
Hello ma.
Hello.
Hello ma. Ah, à ń dáhùn. Hello.
Hello.
Hello ma. Hello mummy wa, ẹ reduce volume kan tẹ́ fi ń gbọ́ wa yẹn mà.
Ṣé bàbá gbàgede nìyẹn? Okay. Ah, èèyàn wà lórí call.
Rárá, kò séèyàn lórí call.
Ẹ kú iṣẹ́ sà o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ àbá gbàgede.
Mò ń dá yín lóhùn, ẹ ti wọlé, à ń gbọ́ yín.
Ah, Olúwa ṣe o. Ẹ kú ètò ìlú o.
Yes ma.
Ọlọ́run máa bá wa tó o.
Àmín o.
Ẹ̀kọ́ tẹ̀mí kan tiẹ̀ fẹ́ sọ ni pé àwọn Dúpẹ́ Onítìrí yẹn, ìdí tí mo rí sí ni pé dà pé wọ́n rán wọn wá ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rán wọn wá láti wá da Yorùbá Nation rú ni. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe.
Àmín o.
Ọlọ́run ò ní fún wọn ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn. Àwọn kan náà dìdí ìran wá tó wá da Yorùbá Nation rú. Àwọn Sunday Igboho, bàbá mi Sunday Igboho, wọn ò fura. Bàbá Akíntóyè, wọn ò fura ìgbà tọmọbìnrin yẹn wọlé. Ká ní kó wọ́n ti fura ni, kò yẹ kó gbà láàyè. Àwọn tó ti mọ̀ bó ṣe sáré wọlé yẹn, kò yẹ kó ti mọ̀ àwọn nǹkan kan ti sáré fi hàn. Ṣùgbọ́n Ọlọ́run máa ó máa jù lọ. Bó tilẹ̀ wù kó pọ̀ tó, Ọlọ́run á fi àjùlọ á fi hàn wọ́n. Yorùbá Nation yẹn, ilẹ̀ lérí ni, Ọlọ́run á mú wa débẹ̀. Á ti bẹ̀rẹ̀, Ọlọ́run dẹ̀ máa mú wa débẹ̀. Gbogbo ètò ń sọ sí rí yẹn, wọ́n ń ṣeré ni. Èyí tó ń bú yín, tó ń ṣe gbogbo ẹ̀. Orí ọwọ́ òun náà ń ṣe. Kò sí kan tó máa ṣe fún yín tó máa ràn yín lágbára Ọlọ́run, torí nǹkan tẹ̀ ń ṣe, orí ẹ̀tọ́ lẹ wà.
Mi o.
Ọ̀pọ̀ èrò lẹ́ ń jà fún, àwọn mẹ̀kúnnù lẹ́ ń jà fún. Ọlọ́run á wọlé àwọn mẹ̀kúnnù tí ẹ̀ ń jà fún yẹn. Tí gbogbo wa ta kọ́kọ́ tá à ń jà fún, Ọlọ́run á wọlé àyẹn, á fi gbé yín lékè.
Àmín.
Dúpẹ́ Onítìrí, wọ́n ti ní ìdàrú dágbórú ni. Ọlọ́run dẹ̀ máa jù lọ.
Àmín o.
Ilẹ̀ Yorùbá, Ọlọ́run máa gbà fún wa. Yorùbá Nation yẹn, Ọlọ́run á gbà fún wa.
Àmín.
Àwọn ọba Akíntóyè, wọ́n ti lágbà máa ń gbà ní akíntàn lágbà. Ẹni tó bá fẹ́ dé òkè àgbà, tó bá fẹ́ tó ń lé nǹkan tó fẹ́ mú, oríṣiríṣi ẹ̀gbin ló máa rí. Tó kọ́ jọ, kọ́ má bínú, kọ́ ro gbogbo orí tí yà ń jẹ tí wọ́n ń jà fún. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n tọ́ sí wọn, kọ́ fi ṣoṣù kan fi para. Ọlọ́wọ́n ní ojú ẹ̀mí wọn báyìí, a máa délẹ̀ lérí.
Àmín o.
Wọn ò ní ṣe lásán o, wọn ò dẹ̀ ní ṣiṣẹ́ fẹ́ lòmí jẹ.
Àmín. Àmín.
Ilẹ̀ Yorùbá, Ọlọ́run á gbà fún wa.
Àmín o. Ẹ ṣé mà.
Ìfúnra lóògùn àgbà, kán túbọ̀ máa fúnra, torí ni wọ́n sì pọ̀ náà Yorùbá Nation o. Inú wọn sì pọ̀, ẹ máa wo tẹ́ni ọmọ ológo. Bó ṣe dúró tó, ta ló mọ̀ pé ó lè yẹsẹ̀?
Ah.
Ó yà mí lẹ́nu o.
Wọ́n jẹ́ bí ọ̀rọ̀ tí first caller ti sọ, bàbá yẹn.
Ẹ ṣé o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí first caller ti sọ, bàbá yẹn ti sọ, Ọlọ́run á jọ nínú àánú ẹ̀.
Náà.
Á bá wa kó sí àwọn tí wọ́n ń dàrú, àwọn Fúlàní, Ọlọ́run á bá wa kó sí wọn nínú.
Àmín o.
Gbogbo tó fi ṣagbára tí wọ́n ń lò lórí Yorùbá àti Ìgbò, Ọlọ́run á bàjẹ́.
Àmín. Ẹ ṣé gan mà.
Ọlọ́run á mú wa délẹ̀ lérí o.
Àmín o. Thank you ma.
Ẹ ṣé, ẹ kú ètò ìlú, Ọlọ́run á bá yín tó o.
Àmín o.
Ẹ bá tí ń lọ àmà.
Hello.
Hello, bàbá gbàgede.
Ma.
Ẹ káàsán o.
Ẹ rà máa o.
Ẹ jọ pé kí ni wàá ṣe wà láì?
Live program ni.
Tàbí?
Live, live, live lẹ́wà, live.
Ókè náà, ókè. Torí èmi náà ní ṣèṣe náà ni. Èmi náà fẹ́ dá sọ̀rọ̀ ìlú sà.
Bẹ́ẹ̀ni. Ok ma, ẹ gbogbo ayé tí ń gbọ́ yín.
Mo fẹ́. Ókè.
Yes ma.
Ẹ mo kọ ọ̀rọ̀ tí màmá tó bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn sọ, wọ́n ní pé fẹ́ pe bàbá kan ní Gani Gani Ìjàmọ́ àbí kọ̀kọ̀ṣà. Ọmọ fẹ́ sọ̀rọ̀ lórí. Ṣé èmi náà rí jù pẹ̀lú nǹkan tí màmá yẹn sọ? Ẹ nígbà because tí a bá tún bí tí a bá gbẹ ojú tí a bá yà á rí wọn, ẹni tó jẹ́ bá fọ́ tí ò bá mọ̀ kan tó lọ ní ló máa sọ fún àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn. Ìgbà ìyá onídìrí àbí whatever tó máa forúkọ wọn. Bọ̀dé nǹkan tẹ̀mí kàn rí ń bẹ̀ sàtọ́ ni wípé bàbá yìí tí kò dáhùn tó kàn dákẹ́ mímímí síbẹ̀. Èmi bìlí pé àwọn ń dúró de ìgbà tí wọ́n máa ṣe ọ̀rọ̀ Sunday yẹn tó wáyé pé kò pọ̀ wọ́n á jáde.
Ẹni?
Nǹkan tẹ̀mí rò nìyẹn pẹ̀lú àwọn kù.
Ẹni kí nìyẹn mà?
Kí lẹ rí?
Mi ò gbọ́ yín dáadáa ń bẹ̀ yẹn mà.
Nǹkan tó ń sọ ni wípé tí ọ̀gá àwọn yẹn ó sọ̀rọ̀ nípa pé bóyá Gani Ìjàmọ́ ò dá sí àbí nǹkan kan bẹ́ẹ̀ nìyẹn, pé gbogbo àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Èmi bìlí lórí nǹkan tí ìyá yẹn sọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ẹni pé Gani ò dá sí i.
Èmi nígbàgbọ́ tí a bá pè wọ́n dáadáa, èmi nígbàgbọ́ lórí nǹkan tí ìyá yẹn sọ. Nítorí pé gbogbo nǹkan tí lè kọ́kọ́ yìí tí bàbá yìí náà sọ̀rọ̀ sí ìgbà tí kìí ṣe pé wọ́n ń dá sí, wọ́n ń dá sí táàdé gbọ́n nǹkan kan. Èmi náà nígbàgbọ́ pé àtàwọn àti onídìrí àti gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ní lóòótọ́. Wọ́n ń dúró ọ̀rọ̀ wọn dúró de ní èsì náà yẹn. Kó tó di pé ẹni pé àwọn bá kókò tó tó bọ̀ tó bá já sí lọ́wọ́ bàbá àti Ìgbòho ni. Wọ́n fà já sí òun náà tó sì dá sí pé OPC ò dá sí títà sọ. Wọ́n mú ní bó ṣe sọ pé kàn rí bẹ́ẹ̀ nìyẹn sà, Olúwa máa fún yín ṣe.
Àmín, ẹ ṣé gan o. Ẹ mo sorry láti disappoint ẹ̀yin èèyàn lénìí. Ẹ bá ní pé bóyá ká sì fi àdàgbé ètò rọ̀ lénìí báyìí náà. Tó bá tún possible lọ́la, bí ò tiẹ̀ ju 30 minutes lọ, màá tún wá. Àwọn nǹkan táwọn náà bá tún lè gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó wà ní yàtọ̀ fún ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, níta bá tún lè jọ finú wénú sí, àtúnjọsọ ní ọ̀la lágbára Ọlọ́run. Máa gbìyànjú kí n ṣe live bí ò tiẹ̀ pẹ́ tóru tèní lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ti bá wa dá sí, gbogbo tó ní kálukú sọ ló correct. Nǹkan kan ni mo fẹ́ kó dára lójú. Ṣé rí bá a ṣe ń ṣe yìí? Ń fọlọ́run búra. Iná là ń dá sí wọn lára, ó ń bà wọ́n gidi tààrà. Táwọn ọmọ wọn bá ti wọrí platform, ẹ ti mọ̀, èébú ni, èébú ni. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, wọn ò ní nǹkan míì, èébú ni wọ́n ní. Èébú náà dẹ̀ làwọn náà tán bá sọ̀rọ̀ 6 hours lórí platform wọn, èébú ni wọ́n máa fi odindi 5 hours 54 minutes, èébú náà máa fi bú. Kí ni way forward? Ẹ lè gbọ́. Kí ni nǹkan tó kàn? Rárá o. Àfi kán ṣáà máa dáwó, kán dẹ̀ máa búyàn for 6 hours, 7 hours program tó ń ṣe. Èyí tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé kò sọ̀rọ̀, àṣírí wọn ti tú. Wọ́n mọ̀ pé Yorùbá ti get àwọn, wọ́n mọ̀. But àwọn tí wọ́n ń kó jẹ̀, tí wọ́n ń tẹ̀lé wọn blindly, tí wọ́n ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kódà lára wọn, mo ti rí àwọn méjì kan lórí program tó ti wá bú mi.
Mo ti fún wọn ní change wọn lẹ́sẹ̀kẹsẹ̀, mo ti block wọn dànù. Tó fẹ́ nìyẹn. Nígbà tó bá rí channel yìí wò mọ́, kọ́ lọ máa wo Dúpẹ́ Onídàrú ẹgbẹ́ wọn lọ́hùn, torí tá à sọ yìí ó ń bá wọn nú jẹ́. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ohun tá à ń ṣe yẹn tó jẹ́ awareness fún, tó là yín lójú, tẹ́ ẹ tètè ya ṣe reverse back. Màmá kan pè wọlé sí, wọ́n láwọn dá £100 lánàá. Ẹnìkan sọ fún mi pé kí ni owó tóun ti ná sọ́dọ̀ Dúpẹ́, kì í sọ̀rọ̀ £300. Owó ọ̀hún ò easy láti rí. Àwọn ẹni dẹ̀ tó ń mú from their sweat, wọ́n tún ná fúnrọ́ pẹ̀kọ́pọ̀lọpọ̀ wọn tó wá get pé rọ́ ni nísìn, torí pé a dákẹ́ látijọ́ yìí. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí dáadáa, mo mọ̀ pé a máa yà yín lẹ́nu pé a ṣé bàbá Gbàgede ń sọ̀rọ̀ báyìí, ṣé ó lè máa ṣe báyìí? Initially, èmi níṣe ni kí n fi channel mi kí n fi promote unity láàrin Yorùbá, ṣùgbọ́n mo rí pé bá a ṣe ń ju ọ̀bẹ sílẹ̀ nígbàgbà, ibi pẹlẹbẹ náà ló mú lélẹ̀ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Àwọn èèyàn ti sọ fún mi tẹ́lẹ̀ tipẹ́ pé bàbá Gbàgede má darẹ̀ láàmú, n tó ń sọ ìdúpẹ́ ò ní bẹ́nibọ́dì ṣe, and mo bá bẹ́ẹ̀ lóòótọ́ bọ́n ṣe sọ, kò dẹ̀ lè bẹ́nibọ́dì ṣe. Ìdí rèé, gbogbo ohun tó ń ṣe yẹn, wọ́n sanwó fún. Mo fọlọ́n búra mu tí mo rí lórí program wọn ni. Ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀ àti Dúpẹ́ Onídàrú, àwọn méjèèjì wọ́n gba owó, and that is why tí woman ẹ̀ mọ̀ọ́mọ̀ máa fi ṣe program ẹ̀ di 6 hours, 7 hours, so that àwọn tó máa lórí live program ẹ̀ tó bá ṣe, ẹ máa rí alert yẹn á máa wọlé, $10, $20, $200, $150, £150, £50. Ẹ̀rí tá máa wọlé bẹ́ẹ̀ tó ń san fún lórí program. Àwa mọ̀ọ́mọ̀ extend ẹ̀ sí 6 hours kówó yẹn lè pọ̀. In táwọn èèyàn jókòó tí iná rè tó ń rò pé òótọ́ kan náà ń sọ. Inú mi dùn kojú ẹ̀yin èèyàn kọ̀ọ̀kan tí láftùrọ̀ àti gbọ́ nínú wọn ń bí ọtún tó yàn mẹ́ta nínú wọn tó pè wọlé pé follower wọn lòun náà tẹ́lẹ̀, ṣùgbọ́n gbòòun ti rí pé rọ́ ni òun ti back out. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lágbára Ọlọ́run, gbogbo àwọn èèyàn máa padà lẹ́yìn wọn tán. Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wa tí wọ́n náwó yẹn pẹ̀lú ẹ̀mí ìfẹ́, tí wọ́n mọ̀ pé rọ́ ni wọ́n ń pa fáwọn, Ọlọ́run á bá mi là wọ́n lójú, wọ́n á padà. Ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀ gbà yẹn ní 2021, Ọlọ́run á bá wa dáfẹ́ yẹn padà. À lè face common enemy, which is Fúlàní tán ní dandan àfi káwọn máa gbé wa pa nílẹ̀ Yorùbá, àfi kán máa jí wa gbé, kán máa gba ransom. Àwọn yẹn la need láti face. Ó máa tá rí wọn ṣọ̀tá wa, wọ́n rán wọn wá ni. A dẹ̀ sọ fún wọn pé wọn bà wá lé, wọn padà síbi tán ti wá. Bẹ̀tẹ̀ àwọn ọ̀tá wa tá láwọn tó ní dandan àfi ká kúrò nílẹ̀ bàbá tán bí wa sí, àwọn yẹn gan lọ tàtà fẹ́ face. Bọ̀ṣẹ́ rí béèyàn bá fi ejò sórùlé, tó bá sọ pé òun fẹ́ lọ sùn, wàhálà lè ṣẹlẹ̀. Bàbá la fi Dúpẹ́ Onídọ̀tí ilẹ̀ tá a la fèsì Fúlàní, báwa ṣe ń ràn lọ wájú, Dúpẹ́ ń túbọ̀ lẹ́yìn ni. Ló yẹ jẹ́ pé tẹ́lẹ̀ gbogbo wa dákẹ́, a sọ̀rọ̀ sí i, òun náà wá grow wings. But nísìn èmi ti ń jáde fún Yèyé Dára, jáde fún so ẹ̀yìn Yorùbá Wuyì, jáde fún Lady K, jáde fún Ọmọlúkà, jáde fún Bàbá Èkìtì. Nígbà tí gbogbo wa yẹn bá fèsì wọn, tá à ń create awareness, àwọn tó ń wò wá tí wọ́n ń gbòòtọ́ ọ̀rọ̀, wọ́n á máa yà lẹ́yìn wọn díẹ̀díẹ̀. Ńgbòmí bá tán lẹ́yìn ẹja wọn, ṣe bẹ́ẹ̀ nu kán lulẹ̀ ni kí wọ́n kó gba wọn wọlé, kò jù bẹ́ẹ̀ náà lọ. A máa tún create awareness sí náà ní títí tọ́lọ́ máa fi bá wa ṣẹ́gun tiwọn, torí àti ní kí wọ́n wá peacefully, wọn láwọn ò wá. Wọ́n ní dandan àfi káwọn destroy effort àwọn ẹni ẹlẹ́ni. Bó kọ̀ràn yẹn kábẹ́ náà kọ́ ló ń gbàgbára lọ́wọ́ wọn ni, kọ́ ló wá bá wa dá wọn padà sínú dọ́jí ọ̀tàn tí ń bọ̀, tí wọ́n máa wá gbénu yàrá wò ta, tí Yorùbá, ilẹ̀ Yorùbá máa wá dára lójú wọn, táwọn náà ní lè rí nǹkan kan ṣe, tí kì bá ṣe pẹ́jẹ̀ ta síyàn lọ́pọlọ. Kẹ́nìkan máa sọ fún yín pé òun ti ráṣọ àmì, àwọn ti yan governors tí wọ́n máa gbalẹ̀, kẹ́yìn náà dẹ̀ believe wọn bẹ́ẹ̀. Ah ah, ó yẹ ká ṣe eégún a ní dẹ́ẹ́dẹ́ mìíràn o, kó tẹ̀ fún sùúrù, kó gbé sùúrù jẹ fún. Ó yẹ kí orí kárùkù ká gbé sùúrù jẹ fún ni o, ká tètè mọ̀ pé irọ́ rìn Dúpẹ́ Onídìrí, irọ́ ló pa fún wa rí orí program tó ṣe fún wa, torí pé kò sí kankan rírú gbogbo nǹkan tó sọ fún wa báyìí báyìí o. Otherwise everybody ó máa rú rẹ̀ ni. Ó dà ká tètè fúnra wa ní break.
Ká tètè mọ̀ pé Dúpẹ́ Onítìrí irọ́ ló ń pa fún wa. Ègùn ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ pàdé lọ́la lágbára Ọlọ́run. Bóyá tí bá tún ráyè, á tún ṣe live, á lè fẹ́ èèyàn láyè láti sọ tinú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti contribute, tẹ́ ti pè wọlé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé gan. Àwọn náà ń gbọ́ torí wọ́n rán èèyàn wà kán máa wá ṣàlámì. Wọ́n ti ń gbọ́, wọ́n ti ń rí i pé ojú ọmọ Yorùbá ti ń là. Ẹ wo ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀ ní 2021, irú rally tí Ìgbòho lọ ṣe lóńdó, tó jẹ́ pé crowd yẹn, even Mr President ò lè rírú ẹ̀ láéláé. Irú ẹ̀ ọmọ Yorùbá sì ń padà bọ̀ nírú ẹ̀ o. Gbogbo àwọn tó ń búra wa, gba tá ń búra wa, táwọn èèyàn bú mi, gbogbo yín lẹ ṣe ń padà bọ̀ wá bá wa ṣe ń gbójú yín bá là lẹ́sìn padà rí pé àṣòótọ́ làwọn ará bí sọ. Àṣà tiẹ̀ ti wà núgbèkùn Dúpẹ́ onídàrú, àmọ̀ pé rọ́ ló ń pa. Báwọn kan bójú wọn ṣe là lẹ́nìí, ọlọ́ẹ̀yìn tó ẹ̀kú lẹ́yìn ẹ̀ náà, Ọlọ́run á bá mi là yín lójú. Ẹ mọ̀ pé bọ́n ṣe ń gbàlùkọ́ ló ń sọ yẹn, ó túbọ̀ ń dá wàhálà lẹ́sìn Yorùbá Nation lọ́rùn ni. Ní tó dẹ̀ ń fẹ́ kò ní rí lágbára Ọlọ́run, torí nǹkan tó fẹ́ ni pé ó fẹ́ kí federal government jáde tán kán láwọn proscribe Yorùbá Nation. Bẹ̀tọ́ Ọlọ́run ò ní fún ṣe o lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbẹ̀yìn tí ẹ bá wa dá sí gbóyin là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàtíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ tí bàbá gbàgede mọ̀ náà ni mò ń fàsìkò yìí dágbére fún yín pé láyọ̀ o.
Nǹkan kan ìnígá ìdígò, àmọ́ tí mo ní ní fi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa.
Jágbọ́, jágbọ́, jágbọ́.
Arọ́ba fi ojú tì yín o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Arọ́ba fi ojú tì yín o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ máa pé arọ́ba fi ojú tì yín o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ní oṣojú. Arọ́ba fi ojú tì yín o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ̀tẹ́ kúkú mẹ́ni ẹ̀tẹ̀ ń wá, iyì kúkú mẹ́ni ìbàròdé, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ. Ẹ pé ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ,
ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Adéwọ̀lú ọba Adégoróyè, lèkélèké lọ́ba ó dára níwà, inú funfun ló kún bá wọn lò. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ,
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ,
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Alábòsí ara abilẹ̀ lẹ́dẹ̀, wọ́n bá wẹ̀ tán wọ́n á tún wá yíra mọ́lẹ̀, agbéraga wọ́n tún gbéra sọ́lẹ̀, irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ,
irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ.
Irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ,
irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ.
Ó wá yá arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú, ní oṣojú.
Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀.
Kábíyèsí o, ọmọ pẹ́ ọba ní, ọmọ pẹ́ ọba ní, adéwọ̀ṣọ bí ọba, ọdẹwàlà bí ọba, ọdẹbìlà bí ọba, tó bá ń bọ́ bọ̀ dáṣọ, tó bá ń bọ́ bọ̀ dáṣọ, tó bá ń bọ́ bọ̀ dáṣọ.
ọba ní, ọba ní, ọba ní, ọba ní, ọba ní,
Aṣọ kílẹ̀ rà ọ̀tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́, sọ́hun lè wúrà tí ń wọ̀. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́, sọ́hun lè wúrà tí ń wọ̀. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà. Ìsẹ̀yìnlẹ̀ ó máa bá, ìsẹ̀yìnlẹ̀ ó máa bá ẹni ìwé bàbá wa.